Ètò wa lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò Aláàjì Quadri Hamzat.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò yìí mọ́ gbọ́n wá o.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò yìí fún ni lóye.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ máa gbádùn ètò Quadri Hamzat.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o.
Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Mú kí lákọ̀tún pé ẹ tó káàbọ̀ sórí àkọ̀tún ètò yín, ètò wa eléyìí tí a pè ní current affairs. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a gbé yẹ̀wò níjẹta, gbígbé tá a dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò, gbogbo àwọn tó jẹ́ àwọn fans wa wọ́n pè mí. Pípè tí wọ́n dẹ̀ pè, àwọn call tí wọ́n fi ránṣẹ́ sí mi yàtọ̀ síra wọn. Gbogbo call táwa ń sọ yìí, ó dá lórí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà. Ṣé ẹ mọ̀ pé a ti rí gbọ́ tọ́pọ̀lọpọ̀ àwọn kan sọ pé bàbá Fẹ́mi Fálànà o, bàbá yìí jẹ́ ẹni tó jẹ́ pé orúkọ ẹ̀ tó ti ní nídìí bó ṣe ń fight for human rights, ipe ṣe mọ̀ pé human rights lawyer ni wọ́n. Wọ́n ní bàbá yìí jẹ́ ẹni tó jẹ́ pé kò kí ń bara ẹ̀ lórúkọ jẹ́. Àwọn kan ní irọ́ ni jàre, bàbá Fẹ́mi Fálànà èèyàn burúkú lòun náà. Àwọn kan ní oríṣiríṣi. Ṣùgbọ́n tí ẹ bá gbàgbé, kókó ọ̀rọ̀ kan bẹ tí a máa ń bára wa sọ lórí ètò yìí, òun náà ni wípé ìjẹ́rìí ayé òun ìjẹ́rìí àlùkìyámọ̀ ọmọ. Ẹni pé bàbá Fẹ́mi Fálànà ò yọjú, nǹkan tá a kàn ń gbọ́ ni pé bàbá Fẹ́mi Fálànà ni Wùmí lọ gbé ẹjọ́ bá. Bí bàbá Fẹ́mi Fálànà ò ṣe yọjú, à ń gbọ́ pé Wùmí lọ gbé ẹjọ́ bá wọn. Àwọn kan wá ní ṣe bí iṣẹ́ bàbá Fẹ́mi Fálànà náà nìkan lọ gbé ẹjọ́ bá wọn. Wọ́n ní kò sí ẹnikẹ́ni ló ní right láti lọ gbé ẹjọ́ bá wọn. Bẹ́ẹ̀ làwọn kan ní à iṣẹ́ tó bá máa bani lórúkọ jẹ́ kò yẹ kán gbà á, àti pé ó yẹ kán gba iṣẹ́ tó máa bani lórúkọ jẹ́ o, àti pé kò yẹ kán tiẹ̀ gba ilé tó máa bani lórúkọ jẹ́ o. Ọ̀rọ̀ wa padà jáde lórí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà. Ọ̀rọ̀ padà jáde lórí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà. Kí ni nǹkan tó padà jáde ńbẹ̀? Òun nìkan tí a máa bára wa sọ. Ẹ wá jẹ́ kí n máa sọ fún yín, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans wa, wípé ìkéde kan bẹ tí mo ti mú wá fún yín tipẹ́, tó sì jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ti bẹ̀rẹ̀. Òun náà ni ìkéde tí mo mú wá fún yín láti iléeṣẹ́ OEA Apps. OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé tewétegbò òun ni àwọn ẹ̀ máa ń oògùn ìbílẹ̀ òun ni wọ́n ń tà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tòògùn ìbílẹ̀ òun kọ́ la wá mú wá lọ́tẹ̀ yìí. À ń sọ fún yín nípa ìwúre ọdún tuntun eléyìí tá ni wọ́n máa ń ṣe, níbi tá a ti sọ pé àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé ni wọ́n fi máa ń súre, tó fi máa ń wúre fún èèyàn, tó dẹ̀ jẹ́ pé àṣẹ náà máa fi ń wúre, yóò dẹ̀ máa rí bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń sọ. Wọ́n wá ní ká sọ fún yín, 15th of December la ní pé wọ́n máa ń bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti on the 15 látànà. Now wọ́n wá ní gbogbo ẹnikẹ́ni tó nífẹ̀ẹ́ sí i, wọ́n ní ká sọ fún yín pé ó ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin náà lórí ọ̀fẹ́ àti pè wọ́n, ẹ sọ fún pé fẹ́ gba ìwúre ìparí ọdún wọ inú ọdún tuntun. Wọ́n bá ti wúre fún yín lórí gbogbo nǹkan tí ò bá tẹ́ yín lọ́rùn, bí ọdún ṣe ń parí, gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn ó máa bá ọdún parí ni. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ ọdún tuntun pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà lókè òkun, wọ́n ní ká sọ fún yín pé ìwúre ọdún tuntun 15th of December ni. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí venue yẹn gangan gangan, wọ́n ní ká sọ fún yín pé 27th, 28th, 29 stroke 30th of December òun ni wọ́n máa ń ṣe fẹ́yìn tó bá yẹ pé ẹ fẹ́ lọ síbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lókè òkun ò nídìí kẹ́ ẹ lọ between 15th of December títí wọ 27. Wọ́n ti bẹ̀rẹ̀ láti 15 ojoojúmọ́ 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 tó fi máa wọ 27. Ẹ̀yin kàn máa pè wọ́n lórí fóònù lásán ni o. Ẹ kàn máa pè wọ́n lórí fóònù lásán. Tẹ́ ẹ bá ti pè wọ́n lórí fóònù, ó ti tán. Wọ́n á dẹ̀ wúre fún yín. Àṣẹ àmì, àṣẹ àmì. Tẹ́ ẹ bá ti ṣe báyìí, ayé yóò ní ní bákan náà mọ́, ìdùnnú wọlé nìyẹn o. Now àwọn tẹlifóònù nọ́mbà tẹ́ máa pè wọ́n sí lélẹ́yìí: +234 9150491169. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 9150491169. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 9150491169. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kejì ní +234 9150491170, +234 9150491170. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Now, ẹ jẹ́ ká tẹ̀wájú lórí ètò. Làwọn èèyàn wá sọ pé kí n jọ o, wọ́n ní kí n sọ fún gbogbo àwọn fans wa. Wọ́n ní bàbá Fẹ́mi Fálànà, àwọn group of people tí wọ́n pè mí yẹn, wọ́n lọ fẹ́ fi yé èmi àti wọ́n lọ fẹ́ fi yé èmi àtàwọn fans wa. Àwọn fẹ́ ṣàlàyé fún wa pé títí dọ̀la o, wọ́n ní bàbá Fẹ́mi Fálànà, wọ́n sì remain human rights lawyer. Wọ́n ní bàbá Fẹ́mi Fálànà kì í ṣe ẹni tó lè gbàbọ̀dè. Wọ́n ní wọ́n lè gbàbọ̀dè láéláé. Wọ́n lọ wá fẹ́ sọ fún mi pé ká lọ ṣèwádìí o. Wọ́n sọ ni bóyá èyí náà lè ṣèwádìí kájọ yẹ̀ wò. Wọ́n ní kódà tá a bá Google ẹ̀, wọ́n ní ìyàwó bàbá Fẹ́mi Fálànà ló wà nídìí ẹjọ́ Wùmí. Wọ́n ní kò ń ṣe bàbá Fẹ́mi Fálànà. Ètò jẹ́ kí n máa ṣàlàyé ọ̀rọ̀ yìí ni pé gbogbo èyí tẹ́ wà lórí ìlà, mi ò mọ nǹkan tẹ́yìn ti gbọ́ ń pa ẹ̀, ló jẹ́ kí n sọ fún yín pé àjọ máa dá sí i. Ẹ máa pè mí wọlé, ẹ fohùn ránṣẹ́, ẹ máa fi ọ̀rọ̀ ti yín náà ránṣẹ́. Àjọ máa gbé yẹ̀wò, àjọ máa fòye gbé, àjọ máa fòye digest ẹ̀. Mr Ibro Malaika láti Dubai, wọ́n nínú àwọn dùn nígbà tán gbọ́ pé bàbá Fẹ́mi Fálànà ò lọ́wọ́. Wọ́n lọ́rọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n là lè lọ Google ẹ̀. Wọ́n ní bàbá Fẹ́mi Fálànà kọ́ ló wà nídìí ẹjọ́ Wùmí o. Bí wọ́n ṣe sọ òun ni mo ṣe ń sọ fún yín yẹn o. Bí wọ́n ṣe sọ mo ṣe ń sọ o. Ẹ̀ ló ṣe wà lórí rédíò ni. Ok, ẹ̀gbọ́n àti sọ pé báwà lórí rédíò. Ẹ̀ lọ́ ẹ káàsán máa o, àbírọ̀lẹ́.
Ẹ máa káàsán, ẹ kúrọ̀lẹ́, Aláàjì.
Ṣé bẹ́ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́ alọ́ lórí rédíò báyìí?
Mo kúkú ń gbọ́ yín.
Nǹkan tá a gbọ́ nìyẹn o. Wọ́n ní bàbá Fẹ́mi Fálànà kò pé ìyàwó wọn ni ó ń ṣẹjọ́ ìpè ṣàwọn o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes ma.
Mo ń gbọ́ yín lọ́wọ́ lórí rédíò. Ọlọ́run á máa bá mi kún yín ní apá.
Àmì mà.
Ah, God bless you always. Ṣe rí àwọn èèyàn, mo bẹ́ẹ̀ wò mí kúrò rédíò. Mo wá ń wò wípé kí n tiẹ̀ rí yín bá sọ̀rọ̀. Ṣe rí ìyá mi kú, bàbá mi kú, wàláì mi ò tí ì ní pressure báyìí. Mo lọ sí ọ̀dọ̀ doctor, wọ́n sọ fún mi, mi ì ní BP at over 70, mi ì ní BP rè. Wọ́n ní mo wá ní BP. Kò sí nǹkan. Mo sọ fún doctor yẹn, mo ní kò sí nǹkan méjì, mo ní mi kì í sùn, mo ní nítorí nǹkan kan ṣẹlẹ̀, mo ní òun ni mo máa ń wò. Àwọn ọmọ mi ní àbí káwọn kúkú yọ íńtánẹ́ẹ̀tì ilé kí n máa máa rí bóyá free internet.
Pé ńgbà tẹ́ ẹ̀ bá rí wò mọ́.
Ṣùgbọ́n tí n bá rí gbọ́ rédíò yín, ẹ wò ó, Barrister yẹn, gbogbo ẹ̀ ni mò ń gbádùn. Bóyá yẹn tún jẹ́ kí pleasure mi máa lọ́lẹ̀.
Díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Aláàjì, àtẹ̀yìn o, àtàyè bọ̀bọ̀ o, àti Jíde Baptist, ìyá kan tún ti sọ di Jíde Baptist lánàá, mo rẹ́rìn, mo fẹ́ kú. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ọlọ́run ní ká fa gbogbo ẹ̀ lé lọ́wọ́ torí wọ́n ti da gbogbo ẹ̀rù.
Ó ti dàrú, ìyàwó.
Ẹ̀wọ̀n lady kan tó sọ̀rọ̀ láti Amẹ́ríkà tó ní ìyàwó Elégùṣì tọ̀ sórí bẹ́ẹ̀dì òun, God will bless her níbi tó wà, torí kò parọ́. Ó sọ pé kọ́ ẹbí òun ni wọ́n tẹ́ ọ bá lẹ́bí òṣì pàápàá kọ́ ló ń jọ kó pín èèyàn ọ̀yà pẹ̀lú gbogbo àwọn wèrè. Àwọn èèyàn ò fẹ́ lọ́lé torí gbogbo nǹkan tá ẹ rí pé nọ́mbà mi abroad ni.
Bẹ́ẹ̀ ni, UK.
Ẹ wò ó, Ọlọ́run, ẹ máa bẹ́tò bọ̀, ayì wà lórí ètò.
Ẹ ṣeun mà.
Inú mi dẹ̀ dùn, bàbá tẹ ti dáríjì yẹn.
Àbá.
Alhaji Hamzat, Ọlọ́run á wà pẹ̀lú
Èèyàn wa ni wọ́n, èèyàn wa ni wọ́n.
Ẹ ṣe gbogbo wa ti di family.
Bẹ́ẹ̀ ni.
Family lórí rédíò kí Abadé Ghana àtúwábìrì yín, God bless you.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣe ìyá wa, ẹ ṣe mà, kí ayé bọ̀bọ̀, ẹ ṣe mà o.
Thank you so much.
Yes ma. Ah, màmá náà ti fẹ́ bá wa sọ̀rọ̀ tipẹ́. Ẹ̀rọ, ẹ kúrọ̀ lẹ́ o, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello, sir.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir, ẹ pẹ̀lẹ́ sir.
Ṣé rọ̀lẹ́ lẹ́yìn náà wà?
Àárọ̀ làwa wà o.
Ní apá abúlé wa sà.
Amẹ́ríkà làwà.
Ẹ ṣeun sà. Tó ọ̀rọ̀ nìyẹn sà o, ìta tó gbọ́ tí a ní ká mú wá fún yín nìyẹn o.
Wá gbogbo ẹ̀ à ń tẹ̀lé bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí àṣà wa, ẹni 50-50.
Ẹ ṣeun.
Òun náà ní gbogbo nǹkan.
Inú mi dùn fọ́rọ̀ tẹ́ sọ ẹni gẹ́gẹ́ bí àṣà wa, àwa QH Radio family.
Bẹ́ẹ̀ ni, 50-50 ni. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ justice for Mohbad tá à ń pariwo yìí, Ọlọ́run jẹ́ ká lè rí justice ni.
Kí lẹ rí tẹ́ fún bẹ́ẹ̀ sà?
Tó wà ní láti bẹ̀rẹ̀ ní gbogbo ẹ̀ ti wọ́ láti orí ìgbà ọmọ yẹn kọ petition ní abi 3 or 4 months ago, bí oṣù kẹta sí kẹrin tó kọ ló kú. Petition tó kọ, àwọn tó fún àgbọ̀n nǹkan kan, reason wọn ò ṣe ṣiṣẹ́ ní àgbọ̀n nǹkan kan. Wọ́n kàn try láti máa kọ́ ọpọlọ wa, máa play wa ni. Wọ́n play wa ni tó gbogbo tẹ́ bá wọ ọ̀rọ̀ ẹ̀ láti bẹ̀rẹ̀, ìjà ọlọ́pàá tó gba petition lọ́wọ́ ẹ̀, àwọn tó kọ orúkọ tó kọ sí petition, ǹjẹ́ wọ́n ti ẹ̀ pè wọ́n, wọ́n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ wọn? Kò pé anybody. Petition yẹn ó jẹrà síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀pá wọ́n tún pa tán, ẹ̀wọ̀n bọ́ tún ṣe ń ṣe ẹ́. Gbogbo àwọn tó yẹ kán mú, wọn ò mú wọn. Àwọn tí ó ṣẹ̀ lọ́n mú. Kánú ọmọ alágbára ni Mohbad ni, àti mọ̀ tọrọ lọ. Ọmọ sẹ́yìntọ̀ tó pa ní Kaduna àbíbo, kò tó ọ̀sẹ̀ kan lọ tọ́ sí máwọn tó pa náà, kò tó ọ̀sẹ̀ kan lọ. Bẹ́ẹ̀ ibi tẹ́mi kàn ní pọ̀rọ̀ kù sí ń sìn òun ni pé àbí sọ ma tiẹ̀ pa kọ́ má tún kó ogun nǹkan ẹ̀ lọ. Bí wọn ò ṣe ní kó nǹkan Mohbad, àwọn tó kó tún ṣe ní kó ẹrù ẹ̀, dúkìá ẹ̀, ìbẹ̀rù ẹ̀ ká focus sí jù. Mi ò mọ bó ṣe lè ṣe é ṣe. A ní di lọ́ọ̀yà, SAN lọ́ọ̀yà, a ní di SAN tá a dúró, kì í ṣe tiẹ̀ ìdáwọ̀ ọlọ́pàá gbé kalẹ̀. O gbé fèrèsé ẹ fún olè kó bẹ́ẹ̀ kàn án, inú ẹ ń dùn. Kí ni nǹkan kí ni olè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan lé òun yọ̀ ẹ́ tàbí ọ̀nà padà wá fọ́lì ọ̀hún bẹ́ẹ̀ yìí. So àwọn kan tèmi rí nìyẹn o.
Ojú ò ní tí ì sà.
Then tradition, ẹ jẹ́ ká ti bọ̀ ẹ sọ fún bàbá, àwọn èèyàn ti ń sọ ẹ ká sọ fún bàbá Mohbad tí báwọn fáwọn tó ń bòkú sọ̀rọ̀, gbogbo DNA Yorùbá ẹ, gbogbo autopsy àbí kí ni Yorùbá ò lè tó yìí láàrin ìjọ kan méjì. Mohbad gan ti dìde lórí ìfẹ́ tó pa fún wa. Ẹ wọ́n ti ṣe lójú èmi rí, òkú tó ti tẹ́ sílẹ̀ báyìí. Wọ́n àwọn family ẹ̀, wọ́n rò kọ́kọ́ ẹ̀ náà ló pa ni, obìnrin lẹ́ni yẹn. Wọ́n tẹ́ òkú ẹ̀ sílẹ̀, wọ́n dẹ̀ pé ó dẹ̀ dìde, ó dẹ̀ jókòó, ó dẹ̀ wojú gbogbo wọn, ó dẹ̀ fi padà. Wọ́n ní wọn ò pa pé kú Ọlọ́run.
Ẹ ti rírú ẹ̀ rí?
Mo rírú ẹ̀ rí.
Ah, òkú tó jí ó sì dìde padà.
Mo rírú ẹ̀ rí. Ó dìde, ó jókòó, wọ́n tẹ́ sílẹ̀, wọ́n dẹ̀ pé ó jí, ó jókòó, ó dẹ̀ fojú sókè, ó dẹ̀ wojú gbogbo àwọn tó wà ńbẹ̀ báyìí, ó dẹ̀ sùn padà. Wọ́n ní yẹn ni pé òun ò pa, pé òun ò pa, pé ká ní wọ́n pa ni aṣọ ẹ̀ tó pa. Ẹ́ gbogbo orú àwọn ọ̀rọ̀ ní kékeré kan inú fíìmù lòkú ti yanjú gbá kan kí la èyí wò la tún fẹ́ wá. Ẹ má ìka kanra wa. Má ìka kanra wa.
Ó yé mi sà.
Tòkọ́ tẹ́mi fi wò pé àti rí justice tẹ ẹ́ Ọ̀dọ̀ Ọlọ́run ní ká fọkàn sí.
Ọlọ́run. Ká gbọ́kàn lọ́lọ́run. Mo láìka ọ̀rọ̀ tíbi tẹ́ parí ọ̀rọ̀ sí yẹn.
Ọ̀dọ̀ Ọlọ́run kò ní kẹ́ ká fọkàn sí.
Ẹ ṣé gan ni sà o.
Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣeun, ojú ò ní tí
Yes sà, ẹ ṣeun.
Inú mi a máa dùn tí n bá ti rí gbogbo ẹ̀yin QH Radio family, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi kẹ́ jẹ́ kájọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Kí ló fà á ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti lọ nípa bàbá Fẹ́mi Fálànà. Ẹ wá máa wo ìfẹ́ táwọn èèyàn ní sí bàbá Fẹ́mi Fálànà, òun ni wọ́n ṣe ń sọ pé àwọn jẹ́rìí wọn, pé bọ́n ṣe jẹ́rìí wọn tó, pé bọ́n ṣe jẹ́rìí wọn tó kan, pé kán má borúkọ ara wọn jẹ́. Ìfẹ́ tí wọ́n ní sí wọn náà làwọn èèyàn fi ń sọ bẹ́ẹ̀. Tó náà gbàgbọ́ pé bàbá Fẹ́mi Fálànà, ìdúró wọn, àwọn èèyàn gbàgbọ́ pé tí wọ́n bá rí ẹjọ́ kan tó jẹ́ pé ẹni tó pe ẹjọ́ ọ̀daràn àbẹ́yàn burúkú lonítọ̀hún, ọ̀daràn àbẹ́yàn burúkú lonítọ̀hún, wọ́n gbàgbọ́ pé bàbá Fẹ́mi Fálànà wọ́n ní tẹ̀lé ẹni tó jọ̀daràn.
Wọ́n dẹ̀ gbàgbọ́ pé bàbá Fẹ́mi Fálànà ò ní torí owó tọ́ra àìmọye ẹjọ́ náà ti gbé fún wọn tí wọ́n gbowó. Wọ́n mọ̀ pé wọ́n á sọ pé bí wà tán wà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á jẹ́ ká mọ̀ pé àwọn dúró, dídúró tán dẹ̀ dúró òun ni pé ìdájọ́ òdodo òun làwọn ń fẹ́. Ibẹ̀ wá ní ọ̀rọ̀ tí wàá jáde tí àwọn ẹ̀ ti sọ fún pé Hájì Quadri, ẹ̀jọ́ ẹ lọ Google ẹ, sọ fún fans kan lọ Google ẹ o, wípé bàbá Fẹ́mi Fálànà àwọn kọ́nà wà ní ẹjọ́, wọn ní ìyàwó bàbá Fẹ́mi Fálànà ni o. Torí àwa náà ò tí ì gbọ́ nǹkan kan lẹ́nu bàbá Fẹ́mi Fálànà rí, ààrí kan wà, wọ́n yọjú, wọ́n sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, Alhaji.
Ẹ ṣeun sà.
Inú mi tiẹ̀ dùn kọ́kọ́ dùn fún yẹn náà.
Inú yín dùn.
Bàbá Fẹ́mi Fálànà. Àwọn kọ́. Torí ó ní news kan tí mo wò tó ní ìgbà yẹn, wọ́n sọ pé kí Wùmí, àwọn expect Wùmí àti bàbá Mohbad kò wá court, but ìyàwó wọn náà interview nínú news yẹn, TVC news ni. Ìyàwó wọn náà interview pa àwọn expect bàbá Mohbad àti, so mi ò tí ì rí bàbá Fẹ́mi Fálànà ní court kí wọ́n mi tí ì rí wọn nu picture rárá.
Àdẹ̀gbọ́n wọn kan release any statement.
Wọ́n dárúkọ wọn, bóyá wọn tí appear ni. Ẹ jẹ́ ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, etí Àwọn tó sọ̀rọ̀ yìí tí wọ́n sọ ni pé wọ́n ní kò possible, kò jẹ́ pé ọ̀nà gbàṣẹ á ti rí wọn bó tiẹ̀ ṣe ẹ̀ẹ̀kan, wọn á ti wá sílé ẹjọ́.
Mo jẹ́rìí bàbá yẹn. Ah, mi ò rí wọn rí. Èmi gan ti wò pé mi ò bọ̀, mo rí ìyàwó wọn.
Ṣùgbọ́n tí
Ìyàwó wọn náà interview ní TVC lọ́gbà.
Ó dàbí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé, ṣé ẹ mọ̀ pé ìyàwó wọn ò lórúkọ, orúkọ bàbá tó hàn nínú ọkọ̀ ìyàwó wọn yẹn ló ṣe lọ viral bẹ́ẹ̀ yẹn.
Làwọn èèyàn fi ń rò ó.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ní tó ṣẹlẹ̀ gan nìyẹn.
Ṣe é pé kinní kan Fálànà, Ẹ mọ̀ pé anything Fálànà téèyàn bá ti ń gbọ́, Fẹ́mi Fálànà nìyẹn á ronú sí.
Ìyàwó ẹ̀ tí tèmi kọ́kọ́ rò nìyẹn. Bẹ́ẹ̀ ni, mo ti gbàgbé orúkọ màmá yẹn.
So àwọn tó pè mí, wọ́n gbé mi jù sórí conference call ni o. Wọ́n ní bàbá kọ́ ni wọ́n ṣẹjọ́ yìí, pé ìyàwó wọn ni. Wọ́n ní àṣàlẹ̀ ní pé bàbá ń jà fún ìlú ká tó ní kíyàwó.
Bàbá kọ́.
Wọ́n ní sáwà ní kíyàwó wọn náà mọ́tò gbaṣẹ́ ni, pé sáwà lágòwó fún wọn.
Àbí ó tiẹ̀ ó dáa báyẹn.
La fi rò pé clarification yẹn A tún gbọ́dọ̀ wá sọ.
Dignity wọn náà wọ́n wà. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ní, bẹ́ẹ̀ ni, ó jẹ́ ní, bàbá kọ́, bàbá kọ́. Inú mi dùn bóyá gbọ́ yẹn lójú bàbá, orí dignity wọn, integrity wọn, wọ́n gbọ́dọ̀ dúró sórí ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ dúró sórí ẹ̀, bẹ́ẹ̀ ni.
Torí wọ́n ti ṣe àwọn iṣẹ́ takuntakun sẹ́yìn, ó ti yẹ yín, wọn gbọ́dọ̀ wá fi nǹkan
Tó jẹ́ pé ìlú ò lè gbàgbé wọn.
Ìlú ò lè gbàgbé wọn o, lẹ́wọ̀n sẹ́rí ibi tó ti ṣe sẹ́yìn bàbá o, ìlú ò lè gbàgbé wọn. Ẹ̀ kọ́ ló ń bá wa lọ́rẹ̀ mi wọn. Ẹ̀ àwọn tó wá kù lẹ́nu justice táwọn wá yìí, àṣà ń dúró à ń béèrè justice náà Wọ́n wá bí òkú wa.
Bẹ́ẹ̀ ni a ṣì ń lọ náà ni.
Ṣẹ́rẹ́ tó kọ́ àṣìlọ náà á padà o. Ṣẹ́rí ẹ tó pè ìtàn lẹ́ẹ̀kan yẹn. Àṣẹ rántí táwọn ìbílẹ̀ bá ń pè sórí pé program yìí, wọ́n ń sọ confam fún yín nìyẹn. Kò sí nǹkan tí wọ́n lè pe òkúta tí wọ́n á béèrè ẹni tó pa ọ́. Bí bàbá Mohbad ṣe jẹ́ tó pé bàbá Mohbad, dáàdì Mohbad jẹ́ à mò ń sọ fún yín bàbá. Ṣé ẹ̀yin ò tí ì rí bí tí wọ́n ti fi aláǹtakùn sọmọ odó kọ́ ni? Ó dáa bàbá, ó dáa. Yorùbá ni wà náà, Yorùbá ni wà. Ẹbí kan ni mo sọ fún yín village yẹn pé nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí máa yẹn fa kinní yẹn jáde, ó dàgbà wọn fi owó aláǹtakùn sóni ló mìjọ. Ṣẹ́rí ìbílẹ̀ wa, má fi ṣèkà ni, má fi ṣèkà, fi ṣe dáadáa ni. Ipò tọ́lọ́run bá fi ẹ́ sí, agbára tó bá fi ṣe dáadáa ni. Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn. Justice for Mohbad.
Justice for Mohbad, ẹ ṣeun.
Ẹ jẹ́ n kúrò lórí ẹ.
Ẹ ṣeun, Mr Ibro Balaika láti Dubai, ẹ ṣeun. Ah, ọ̀gá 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 ọ̀gá, ẹ̀yin èèyàn wa tó bá jẹ́ pé ṣe ń darapọ̀ mọ́ wa lórí rédíò, nǹkan tí à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà tó jẹ́ pé ó ti ń lọ fà gan, tí àwọn èèyàn dẹ̀ ń pariwo pé lóòótọ́ ni pé bàbá kò sẹ́ni tó lè nìkan má gbàṣẹ́ wọ́n ní, ṣùgbọ́n àwọn ò ẹ̀ ló. Ẹ káàsán o, ẹ káàsán o. Ah, a mà ti gbé call yín máa.
Ẹ káàsán sà.
Ẹ bá wa yín rédíò yín lẹ̀, ẹ má gbọ́ra yín, ẹ má gbọ́ra yín kẹ́ ẹ lè bá gbọ́ wa dáadáa.
Mo ti lẹ̀, mo ti lẹ̀.
Ẹ ṣe ìyá wa.
Ẹ káàsán, Aláàjì.
Yes ma.
Àwọn yòókù wa ń bẹ̀ ńkọ́?
Ẹ wo wọn bẹ ayégbègbè àti Díje Baptist Church.
Ẹ kú ètò.
Yes ma.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ dáadáa ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àwọn family wa ní HQ.
QH. QH radio.
Family dáadáa la ní bẹ̀. QH, sorry, QH.
Ẹbí alálùbáríkà.
La ní bẹ̀. Bẹ́ẹ̀ ni tà ṣe rí bàbá Fálànà, nígbà tí ìyàwó ẹ̀ ti wá, lèmi ti mọ̀ pé kì í ṣe bàbá ló máa ṣe ẹjọ́ yẹn, nítorí ìyàwó ẹ̀ ló wá. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ, Náà interview ní TVC kínní kan níjọ́ náà, ìyàwó ẹ̀ ló àpíà. But èmi rò wípé bóyá ṣíǹbà bàbá ló ti wá, pé bóyá bàbá gangan ló máa control case yẹn. Ṣe mọ̀ pé ńgbà ọ̀rọ̀ Adédoyin, bàbá rán Fátímọ̀ lọ ni lọ́ọ̀yà tí wọ́n rán lọ Fátímọ̀ nígbà náà. Bẹ́ẹ̀ mi ṣe rò pé bóyá bí bàbá ṣe ṣe nìyẹn, pé kíyàwó àwọn kan wá àbíà fún gbogbo àwọn èèyàn. Ìgbà tó ń sọ́ọ̀sì, mo tó mọ̀ pé kì í ṣe bàbá ló gba ẹjọ́ yẹn. Èmi rò pé bàbá ni. Because wọ́n sọ pé kí ní dé tí bàbá yìí ń ṣe báyìí. Àmọ́ ó jẹ́ bàbá ló gbà, ó jẹ́ ìyàwó wọn ló gbà. Ṣe bá bí ọmọ làwọn náà, ṣe báwọn náà bímọ.
But mọ́mí wa, etí ìtẹ́nìkan wa sọ ni pé ẹnìkan ní ìfẹ́ ní gbogbo àgbáyé ní sí bàbá Fẹ́mi Fálànà. Wọ́n ní ṣùgbọ́n ká má gbàgbé pé iṣẹ́ tí oníkálukú ń ṣe, ẹnìkan ò lẹ́tọ̀ọ́ àti sọ fún ẹnìkan pé kò gbọdọ̀ gbarú iṣẹ́ kan, wípé sáwà là ń fún tọ̀ lówó ni, sáwà là ń fún tọ̀ lówó oúnjẹ rẹ̀ ni.
Wọ́n right.
Wọ́n ní ṣùgbọ́n bàbá ti wọ́n lọ́lọ́ ti gbàdúrà, Ọlọ́run ti gbàdúrà bàbá.
Ọlọ́run á jẹ́ ká rí judgement
Wọ́n ní bàbá kọ́ ni wọ́n ń ṣe ẹjọ́ o, pé kò dẹ̀ sí ẹni tó máa ní pé ńgbà bàbá ò ṣe ẹjọ́, ìyàwó wọn náà tún gbọdọ̀ gba iṣẹ́, pé sáwà láwà kó fún wọn kán máa ná ni.
Ìkúnlẹ̀ abiyamọ á jẹ́ kí a rí justice lórí Mohbad.
Àmín. Àmín.
Because màmá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó láwọn ti lé 70, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ tí mo sọ lánàá ni. Ẹ̀yìn kéèyàn fẹ́ lọ tọ̀, kó sí tẹlifóònù, kó rí Mohbad, orun yẹn máa dá ni. Kò tí abiyamọ náà lábẹ́ ọ̀run. So kankan náà ló jọ ń ṣe gbogbo wa, àfi yá Mohbad nìkan nìkan ní nǹkan tó ń ṣe gbogbo abiyamọ ni ò ṣe. But táwa fi wọ́n sílẹ̀, èyí táwa lè ṣe gẹ́gẹ́ bí abiyamọ ká ṣe, torí òní kọ́, torí ọ̀la ni làwa ṣe ń ṣe. Ẹ̀yìn justice yìí, Ọlọ́run á fún wa rí lórí ẹ̀. À ń gbàdúrà pé ká rí. Ìgbà tí àrólé, ìgbà tàrólé Bayo Success tó ti jáde, tó ti ní all station settle, tí bàbá ọmọ yẹn dẹ̀ lọ káàkiri, tó jẹ́ wípé wọn ò fún ní nǹkan tó ń fẹ́, àdúrà la máa fi ran ìdílé yẹn lọ́wọ́. Bàbá Mohbad, àdúrà ni. Gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi, tó bá pọ̀ yìí need help, tó bá nídìí mọ́ help bá ṣe ṣe fún ní èyí tó kọjá, tó bá nídìí mọ́ help fún lọ́ọ̀yà, kí gbogbo àwọn èèyàn tó dúró nítorí Mohbad yìí kọjá ká bá a dá owó kó lè ro fi gba lọ́ọ̀yà gidi tó bá nídìí ẹ̀. Èmi á tún, because àánú máa yẹn ń ṣe mí. Ọlọ́màjà ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ, kọ́bìnrin kan ṣó bímọ mẹ́ta fún yàn, kọ́mọ mẹ́tẹ̀ẹ̀ta náà kọ́ má dẹ̀ gbádùn rárá rárá, kó jẹ́ èyí tó gbádùn náà lọ́wọ́ padà nù. Èyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá tẹjọ́ ń ṣiṣẹ́, bàbá gbẹ̀ngbẹ̀ àbí kí ló ń pè wọ́n?
Ayé bọ̀bọ̀.
Wọ́n ní àwọn òpó ọmọ yẹn, wọ́n láwọn òpó ọmọ yẹn ní àdúrà. Mo like bàbá yẹn, wọ́n wà spoken gidi gan ni. Mo like wọn gan, bàbá kejì yẹn. Wọ́n láwọn òpè ládùúrà, èpè lọ́mọ yẹn náà. Kóbìnrin bímọ mẹ́ta fún yàn, kí méjì jẹ́ èpè ńbẹ̀. Ẹ́ ṣé ìwà Mohbad náà ló kúkú burú tó yẹn láàrin àwọn family ẹ̀, láàrin àwọn ọmọ ìyá? Tọmọ ìyá gbẹ̀bọ̀dẹ̀ fún yàn tó tó yẹn, nígbà tí ìyá gan tiẹ̀ gbẹ̀bọ̀dẹ̀, mélòó la máa sọ ní ti àbúrò? But káwa ṣe èyí tá a lè ṣe, gbogbo àgbáyé ká ṣe èyí tá a lè ṣe, kọ́lọ́hún kó dẹ̀ pín ní kálukú Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ gẹ́gẹ́ bí, because mi mọ nǹkan tí mo lè sọ.
Kó pín wa lérè. Ẹ wo, ẹ tiẹ̀ ti sọ̀rọ̀ tó pọ̀.
Ọmọ yẹn, Ọlọ́màjẹ́ kó ṣí ilé ayé wa. Ẹ rárá, àtà máa ké lọ́sàn-án lóru, kọ́ máa jà fún káwọn tó tinú ara wọn jáde. Ẹ̀yin ìwà àbúrò ìyá Mohbad ń jọ sí tó sọ pé Wùmí, Wùmí olúwa tóun náà wá bẹ̀, òun náà rí nǹkan o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àgbọ̀n kankan lẹ́nu ẹ̀ mọ́ ń sìn, ó ti dákẹ́ fún ẹ. Ọlọ́run kó bá àwọn alágbára yìí wí o.
Àmín. Àmín.
Kó bá àwọn alágbára yìí wí, àwọn ajúnilọ Nàìjíríà, ọ̀run kó bá wọn wí o.
Àmín.
Ọ̀run kó bá wọn wí o.
Àmín.
Ọ̀run kó bá wọn wí o.
Àmín o.
Ọ̀run kó bá wọn wí o. Eléyìí ò dára rárá o, kò dára rárá. Ó wà sad gan kọ́ tó ṣe fún ọmọ yìí, kò dára rárá.
Ó ga o.
Kí ni dé? Ẹ̀yin dẹ̀ bí ọmọ tí ẹ dẹ̀ gbàdúrà pé ẹ fẹ́ kọ́ ọmọ gbẹ̀yìn yín. Kò sígbà tá a sì ní ṣépè o, kò sígbà tá a sì ní ṣépè. Akọ̀ ìfi rìsáàfù èpè wọn àfi sí rìsáàfù ni káwọn ibi tẹ́jọ́ lọ. Kò sígbà tá a sì ní ṣépè, bàbá mi. Ọmọ abẹ́tò lọ because inú wọn tiẹ̀ ń bí èmi ni. Ó dà ọ̀sà.
Ẹ ṣeun mọ.
Gbogbo.
Mọ̀mọ́ láwọn kò sígbà táwọn ò ní ṣe. Ẹ sábà ti ṣe tàbí tẹ́ ẹ bá fẹ́ ṣe ṣé tẹ́ ẹ bá ti kúrò lórí ètò. Ẹnìkan pèsè orí ètò ìjọ kan, ẹ̀yin fáǹsì wa, ẹni aláàjì ẹ kàn ní àmọ́ ṣe pé ní ṣùgbọ́n kò ní dá fún wọn. Mo ní à Wọ́n ní kò ní dáa fún wọn tán báyìí, wọ́n kàn jà kọ́ọ̀lù ni mo kàn gbọ́ tó ń tó ń. Tó bá jẹ́ pé ẹ ṣe darapọ̀ mọ́ wa ní orí rédíò wa, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí app tẹ́ ń gbọ́ wa lọ́wọ́, ẹ rí i pé kò ń ṣe Facebook láti ń bára wa sọ̀rọ̀. Ẹ rí i pé àgbákọ̀ lórí Facebook, orí rédíò nìkan láti ń bára wa ta lọ́wọ́ báyìí. Ẹ ló ẹ káàsán o.
Ẹ káàárọ̀ o, Alhaji.
Ah, ìyá wa, àárọ̀ lẹ́yìn wà, àwa ń bẹ nírọ̀lẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ kú iṣẹ́, ẹ kú ètò, happy weekend.
Yes ma, same to you ma.
Yeah, nǹkan tí tèmi tiẹ̀ fẹ́ sọ tó ó yàtọ̀ díẹ̀, but one brother from this program, wọ́n ti sọ ọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń fún èmi gan ní concern. Ṣé nǹkan tí fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni wípé, ṣé mo pé right now wọn tí we don't even know, àmọ́ ibi tá à ń lọ, àmọ́ judgement, àmọ́ anything. They haven't even started the court, ṣe mọ́. Meanwhile, owó ń wọlé fún Mohbad, owó ń wọlé fún, ó ń wọlé lọ́tún, ó ń wọlé lọ́sì. And according to my hearing, nǹkan tí mò ń gbọ́ ni wípé Wùnmí ní access sí owó ẹ̀ tó ń wọlé. So my suggestion is kí wọ́n wá kí lọ́ọ̀yà, bóyá lọ́ọ̀yà bàbá Mohbad ni o or whoever, kán wá bó ṣe máa stop ẹ̀, kán freeze owó Mohbad tó ń wọlé sínú account Wùnmí right now, kán freeze ẹ̀, because at the end of the day, tó bá ti ṣe everything tán, tó bá find it not guilty, tó dẹ̀ rí pé Mohbad ló lọ́mọ, then they can release the fund. Wọ́n lè release ẹ̀, but meanwhile, ó yẹ kán freeze owó Mohbad tó wọlé sínú account Wùnmí nìyẹn. That's from bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn. Ṣó ti yé yín?
Ó yé mi.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan-an ni, ẹ ṣé o. Ẹ rí i pé ojú tó ń kálukú fi ń rí ọ̀rọ̀ yìí ó yàtọ̀, àfi bí ìgbà téèyàn gbé ìlú lọ́wọ́. Ṣe é sì mọ̀ pé ẹni tó bá gbé ìlú lọ́wọ́ yóò kọjú síbì kan, yóò kọ̀yìn síbòmíì ni. Òun ló fi jẹ́ pé àìdíà tí àwọn èèyàn mú wá ò jọra wọn. Iléeṣẹ́ QH Radio Studio, from Ghana to anywhere, ibẹ̀ náà làwà tí a ti ń kàn sí. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń gbéyẹ̀wò òun náà ní ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà, eléyìí tí ó ti lọ fà gan nínú ìgboro ayé, níbi tí àwọn èèyàn ti sọ pé bàbá kò yẹ kó gbaṣẹ́ yẹn, kò yẹ kó gbaṣẹ́ yẹn, kò yẹ kó gbaṣẹ́ yẹn. Báriwo yẹn ṣe wá pọ̀ tó, ǹjẹ́ nǹkan bàbá Fálànà wọn sọ pín ààrí wọn lé ẹjọ́, ààrí kan sọ̀rọ̀. Ṣàdédé mo kàn fẹ́ sùn lálẹ́ àná ni mo wá rí àwọn calls yẹn tí wọ́n fi mí sínú conference call. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé ṣé bá rí pé bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀, ṣé bá rí pé wọ́n yọjú sílé ẹjọ́, wọ́n ní ìyàwó bàbá ló ń ṣe ẹjọ́ o, kì í ṣe bàbá o. Wọ́n ní tí kò dẹ̀ sẹ́ni tó láṣẹ àti sọ pé ìyàwó bàbá ò gbọ́dọ̀ gbaṣẹ́ lọ́wọ́ ẹnìkan. Wọ́n ní tá a bá ní kán mọ́ gbaṣẹ́, ṣáwa láwọn fún tàn lówó oúnjẹ. Wọ́n ní so wọ́n ní in fact àwọn kan sọ débi pé kódà kò jẹ́ pé bàbá gan ló gbaṣẹ́, wọ́n ní ṣáwa la máa sọ irú iṣẹ́ tí wọ́n gbọ́dọ̀ gbà àtìlẹ́ tí wọ́n gbọ́dọ̀ gbà ni. Wọ́n ní ṣùgbọ́n tán fẹ́ clear fún wa láàrin yẹn ni pé bàbá Fẹ́mi Fálànà, wọ́n láwọn kọ́ ni wọ́n ń ṣẹjọ́ yẹn, wọ́n níyàwó wọn ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé orí ètò yìí náà láti sọ́rí nígbà tá a gbọ́, tá a sọ pé àti ìmọ̀ ibi tí ọ̀rọ̀ ń lọ, ṣáwọn ni ṣáwọn kọ́, ṣáwọn ni ṣáwọn kọ́, dáútì yẹn ṣì wà ńlẹ̀. Òun là ń bá yí tá à ń pòyì lórí ẹ̀, tá a sì ń rò pé apá abo ló máa já sí, kó tó wá di pé wọ́n ṣàlàyé fún wa pé ìyàwó wọn ló ń ṣẹjọ́, kì í ṣe bàbá o. Bá a dẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn, wọ́n létí tó bá gbà lọ, ó tún gbọ́dọ̀ gbọ́ àbọ̀, a tún gbọ́dọ̀ padà sọ́dọ̀ yín láti tún fi yín pé tó ẹ̀yin alára wa o, nǹkan báyìí la tó gbọ́ o, so that update yẹn á lè máa tẹ̀léra wọn, á lè máa tẹ̀léra wọn, á lè máa tẹ̀léra wọn. Ìta gbọ́ tí a ní ká sọ fún yín, ìdí táwọn yẹn fi ń pè wọlé sórí ètò nìyẹn o, ló jẹ́ a sọ fún yín pé tẹ́yin bá ṣe ń wọlé sórí ìlà, kókó nǹkan tí à ń jíròrò lé lórí òun náà nìyẹn. Nọ́mbà tá a sì ń lò òun náà ni +233 578 482 980 lórí WhatsApp nìkan. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé lórí YouTube lẹ́tí wo prógráàmù yìí, ó mì pa ti parí prógráàmù yẹn lórí rédíò, voice note lẹ́yìn lè fi ránṣẹ́ sí wa tá a máa play lórí People's Opinion. Ẹ ti rí ìyàtọ̀ tó wà ń bẹ̀, ẹ ti rí ìyàtọ̀ tó wà ń bẹ̀. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, nọ́mbà tá à ń lò òun náà ni +233 578 482 980. Lẹ́ẹ̀kan sí, +233 578 482 980 lórí WhatsApp nìkan. Kókó ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò Òun náà nìyẹn o, ta ni pé ká ṣàlàyé fún yín. Nígbà tá a dúró tí à ń retí ìpè míì, ẹ jẹ́ kí a sáré. Mo fẹ́ mú polówó ọjà wá tẹ́lẹ̀ ní o, mo fẹ́ mú polówó ọjà kan wá, ṣùgbọ́n ẹ jẹ́ n gbé call iná. Hello, ẹ káàsán máa o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Tó, ẹ káàbọ̀ sórí ètò mọ́mi wa, ẹ ṣeun mà. Ó já, ó já, ó já, ẹ wá, ó já o. Ah, kò gbọ́dọ̀ já kúrò mbẹ́. Hello ma.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes ma, mọ́mi wa.
Yeah. Nípa ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ́wọ́, òun náà ni mo fẹ́ dá sí sà.
Yes, ma. Yes ma.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Yorùbá ní n tó yẹni ló yẹni, okùn kíní kan yẹ ọmọ adìyẹ.
Mo rò pé tán sọ ni pé okùn tán fi sí ọrùn ẹran kò yẹ lọ́rùn adìẹ.
Kò yẹ lọ́rùn adìyẹ.
Mélòó lọ́rùn adìẹ tá a tún máa fokùn ẹran sí?
Yorùbá ti yí padà, wọ́n ti yí padà kúrò nínú àṣà, ìṣe àti ìwà. Ṣẹ́rí láyé jọ̀hún, tí wọ́n bá ní ọmọ lágbájá jalè, ẹ́ gbogbo aládùúgbò wọ́n ti mọ̀ wípé olè ní, ìtìjú ẹ̀ gan kò ní jẹ́ kóńgò jáde. Ṣe ti understand? But láyé òde òní, kálukú ń ṣèfẹ́ inú ẹ̀ ni o. Wọn ò respect culture, wọn ò respect anything mọ́. Ṣe ti understand? Tábà ní nǹkan yìí kò dáa, kò dáa náà ni wọ́n náà la máa ń bá ń díẹ̀. But láyé òde òní, nǹkan tí wọ́n bá ní ò dáa yẹn, òun làwọn èèyàn kan á fi ṣe ayọ̀yọ̀. Ìgbà tí Sam Larry àti Naira Marley tí wọ́n accuse wọn of bullying, mi expect kírú wọn tún jáde kí wọ́n tún máa sọ̀rọ̀, but àwọn ló gba ìgboro kan tí wọ́n lọ ń pín foodstuff. Ẹ rí i pé ilé ayé ti bàjẹ́, ọmọ òlé ń kájọ. Mi ní sọ̀rọ̀ mi jù báyìí lọ, olóòtú, because àwọn yìí wọ́n ní orúkọ láwùjọ tó ṣe wípé nǹkan kan wà téèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ bá lọ́wọ́ wọn. Ibi tóòtọ́ bá wà, ó ní ká dúró sí. But Yorùbá ti change, kò ju nǹkan tèmi lè sọ lórí ọ̀rọ̀ náà sà.
Ẹ ṣeun mọ́mi wa, ẹ ṣeun, ẹ ṣeun ma. Ah, wọ́n ní Yorùbá ti change. Nígbà tí à ń retí ìpè míì, ẹ jẹ́ kí a gbìyànjú, ẹ jẹ́ n sáré mú ìpolówó ọjà ẹyọ kan yìí kí n tún sáré mú wá fún yín náà níbi lè ń jà kẹ́ ẹ gbádùn rẹ̀. Mò ń bọ̀, ìṣẹ́jú kan náà ni.
Chapman Bitters lógòdè, òun láyé imú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Chapman Bitters ó wọ̀ lóde, ó mèlú tìtìtì. Ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn ríro sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by Popular Demand, ó ti gbàdúró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56 Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀ lẹ́tì máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Cluster ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura.
Ẹ káàbọ̀ padà lẹ́yìn ìgbà tí a ti lọ gbọ́ ìkéde àti ìpolówó ọjà lókè lọ́hùn. Tó èèyàn kan síbi méjì, òun náà ni a máa lè fún láǹfààní láti tún bá wa sọ̀rọ̀ sí kó tó di pé a máa kúrò lórí ètò. Ṣeré tá a bá dẹ̀ ti kúrò lórí ètò, ìpàdé wa ó tó di ẹ̀yìn wákàtí kan nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a gbé wá, òun náà láti ṣàlàyé fún yín yẹn nípa ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà, bí ó ṣe jẹ́ níta gbọ́, àwọn tó pè wá, ní tí wọ́n sọ fún wa, òun náà ni àti taari sí àtẹ́gùn fún yín, tá a dẹ̀ ti láǹfààní àti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bó ṣe ń lọ, bá a ṣe gbọ́, òun náà nìyẹn o. A jẹ́ pé tí ìmíì bá tún wá lórí ọ̀rọ̀ náà, a tún máa fi tó yín létí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ lẹ́tà kan tí wọ́n sọ pé Mohbad kọ sí àgọ́ ọlọ́pàá, ìyẹn là ń gbé bọ̀ ní abala ètò wa eléyìí tó tẹ̀lé eléyìí. Tá a bá ti parí eléyìí, á sinmi wákàtí kan ká tó tó padà wá sórí ètò. Àmọ́ kó tó di pé adágbére lórí ètò finally, Ẹ má jẹ́ kí á jẹ gbèsè àwọn iléeṣẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò. Ẹ jẹ́ á fi ẹsẹ̀ kan ká fi dọ́dọ̀ wọn ní Olasco Films and Record, ká mú ìpolówó tiwọn náà wá fún yín. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, tá a gba ìpè ẹyọ kan sí orí ọwọ́ yẹn, òun láàmú gbà tá a fi mọ́ dágbére lórí ètò. Ẹ ṣé gan ni o, ẹ kú kalẹ̀.
Ọlásùnfíìs Nigeria Limited àti Bàbá Promo tún gbé tuntun jáde o. Orí olórí làkọlé èyí o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ lẹ́ra tẹ̀wò tẹ̀kan sára tọ̀tẹ̀ ìdá alágàjù orí olórí ni. Ó kọjá àfẹnuròyìn, ó lè jù, ó lè kú. Ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ni lórí asán bá ń sá.
You are as good as your last job. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Orú abẹ́rẹ́ tí mo ṣe lẹ́ẹ̀rà tẹ́ wò tẹ́ kan sára. Eléyìí tó wá gbé bọ́dì tán. Orí olórí làkọ́lé ẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín dáadáa. Wálé làwọn àbàbà promo ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní lọ́ba ń direct ẹ̀. Pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré tó kópa nú ẹ̀. Èdè Oǹdó ni Bímbọ́ ṣe rán pẹ̀tàn láti bẹ̀rẹ̀ dópin. Ó kọjá bẹ́ẹ̀ o. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Láàrin náà Òṣòdì Èkó. Ẹ ṣàmì, ọ̀tá yóò ní gbádùn. Yóò mọ̀ ṣe wàhálà kiri. Ẹ ra sinimá tuntun Orí Olórí kẹwò kẹgbà. Ó ti jáde. Ẹ ṣé o.
A jẹ́ pé ká máa gbapá bí ká máa gbàbẹ̀ lọ́lé for now, ká tún lè bá láǹfààní àti pàdé lábala àwọn ètò wa ilé ètò tó ṣẹ́kù. Ẹ ṣé gan ni nítorí tẹ́ ẹ tẹ́tí sí wa. Tó bá fi máa di ẹ̀yìn wákàtí kan, a tún padà bọ̀ lórí ètò láti tún máa mú tuntun wá fún yín o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́, ẹ kú ìtẹ́tísí o. Justice tí gbogbo wa ń béèrè fún Mohbad, ó dá mi lójú pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ó máa tẹ̀ wá lọ́wọ́ tí gbogbo wa dẹ̀ máa jubilate pé ah, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àṣẹ justice yìí àṣọ máa bọ́ sí, àṣẹ justice yìí àṣà máa rí gbà. Àwọn nígbà tí kinní kan ṣe kinní kan, ó dàbí ìgbà tí wọ́n ń lálàá bí nǹkan tí ẹ bá ṣe sọ kinní yẹn mọ́. Ó dàgbà nígbà tó lọ́n dá ìkó lọ sí ó ní padà bí, ó dàbí ìgbà tí ó ń lálàá. Mo rò pé inú báíbù tó wà ní òjò rántí ẹ̀ dáadáa. Á pàdé labala wọn. Ẹ̀yin èèyàn dẹ̀ dé, ẹ̀yin èèyàn dé. Ìgbà tá a bá ń dágbére, ìgbà tá a bá ń dágbére lẹ́yìn ọlọ́pàá orí ìlà máa ń fẹ́ mú wa padà. Tá a bá ti ń dágbére lẹ́yìn ọlọ́pàá, ẹ̀yin online police la máa ń pè yín. Nígbà bá ń dágbére lẹ́yìn online police máa ń mú wa mọ́lẹ̀. Hello, the last caller.
Hello sir, ẹ kálẹ́ o.
Yes sir, ẹ káalẹ́ sir o. Apá abúlé wáyé sir.
Mọ́tà ni mo wà, Jacob ló ń pè láti Mọ́tà.
Láti Mọ́tà.
It's an island tó wà close to Italy.
Ok, mo gbádùn yín sir.
It's in Europe. Mo ti fọ̀rọ̀ kalẹ̀ rí lórí voice message. Nǹkan tẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí sí nǹkan kẹsàrí dá sí. Mi ò mọ bá a ṣe ń rí àwọn nǹkan míì sí ní ọ̀dọ̀ wa, ṣùgbọ́n ìyàwó lórúkọ sanwa jẹ́ Mr. Falana.
Bẹ́ẹ̀ni.
For me, ìyàwó wọn Mr. Falana náà ni o. Mi ò rí yàtọ̀ ní ìyàwó àtọkọ. But nípa pé tí wọ́n lè gbaṣẹ́, of course iṣẹ́ wọn ni, wọ́n ní right àti gbaṣẹ́. But ká máa try àti máa differentiate ìyàwó Sam Falana àti àwọn gangan, well, ìrí yàtọ̀ nínú wọn. Nípa iṣẹ́ wọn tí wọ́n lè gbaṣẹ́, wọ́n lè gbaṣẹ́, wọ́n lè gbaṣẹ́. Ẹ̀tọ́ wọn láti gbaṣẹ́ wọn, kò sí ẹ̀tọ́ ní ká máa gbaṣẹ́ àwa kọ́ la sọ fún wọn. But ìyàwó wọn, àwọn náà ni o. Sí nìyẹn lápá àti bí ìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí màá tà láti mẹ́nu bà tẹ́ ẹ̀ bá ní mind, ó ní títí nípa títí Ìyábọ̀ Òjó. Mi ò mọ̀ bóyá ẹ lè gbà mí láyè láti sọ̀rọ̀ one minute lórí ìyẹn.
Ó yẹ sọ̀rọ̀.
Ìyábọ̀ Òjó
Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ sà.
Ìyábọ̀ Òjó demand pé kí bàbá Mohbad kan lọ ṣe DNA Mohbad náà kó tó di pé Ìyábọ̀ lè ṣe DNA títí ẹ̀.
DNA. Bẹ́ẹ̀ni. Ìyẹn Wùmí.
Kò jọ rárá rárá.
Ìyẹn Wùmí.
Ìyẹn Wùmí, sọ́rí, ìyẹn Wùmí kò jọ àtọ̀. Mi ìmọ̀ nígbà tí Ìyábọ̀ bá ń sọ̀rọ̀, ó máa ń tà àti twist àwọn kan láti gbígbà tó fẹ́ dà wá lórí àgọ́ Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá ò gọ̀, gbogbo èdè tó ń pè ń yé wa, gbogbo ṣe ń tà àti twist ẹ̀ ń yé wa, kò dẹ̀ possible. Ìlú tẹ̀mí wà ní wọ́n sọ kìíní kan bẹ́ẹ̀ mi ṣe wà tí bá níyàwó, kémi àti ìyàwó mi bá kọra wa, tá a bá tí ì ṣe divorce, tíyàwó mi bá kó ń lé, bóyá separate, Wá lọ ń bọ́kùnrin ní ìṣe, ọkùnrin yẹn wá lóyún, ó wá lóyún fọkùnrin yẹn. Tí ìyàwó yẹn pẹ̀lú ọkùnrin tó lọ ń bá ṣe yẹn tó bá lọ sí registry bá fẹ́ register ọmọ, the fact pé mi àti òsì mọ́, kémi kan yọjú síbẹ̀ kí ni pé mi àti ìyàwó mi òsì mọ́ o, kò jọ orúkọ mi náà lọ́sì máa fi register ọmọ yẹn. Bàbá Mohbad náà ló sì lọ́mọ, torí mo rántí pé mi mo sọ́gbà, mo kọ́kọ́ sọ́gbà yìí pé kí bàbá Mohbad gbé kó lọ ṣe DNA lórí Mohbad. Kò mí pé wọ́n kà wá kí bàbá Mohbad kan ti wà sure ni, kò mí pé bóyá wọ́n wá lè gbọ́ ọmọ pé bàbá Mohbad kan ló ní Mohbad gan, so kò lè sọ fún mi kó lọ ṣe DNA. Kò jọ àtọ̀, bàbá Mohbad ló ní Mohbad, no matter what tí Mohbad ṣaláìsí. The fact pé wọ́n ṣe divorce, wọ́n ṣe anything, bàbá Mohbad ló lọ́mọ. So gbogbo àwọn ọwọ́ tí Ìyábọ̀ Òjó ń gbé yẹn kò jọ rárá. Kó lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, kó tán mọ́ family yẹn. Àmì I don't know, mi ìmọ̀ ibi tí ìyá kó dẹ̀ máa rántí kìíní kan, Nàìjíríà ló wà, kó náà dàgbà. Èèyàn 20 ọdún ó máa ń jóyàn o. Èèyàn 20 ọdún kò ní lọ́wọ́, kó má rò pé bóyá àṣegbé kan wà, àṣepamọ́ ló wà, kò sáṣegbé o. Gbogbo tán ṣe ká bẹ́ẹ̀ sìn, ọjọ́ iwájú wà ń bẹ̀, ọjọ́ iwájú wà ń bẹ̀. Nípa ìmọ̀ràn tèmi, kí bàbá Mohbad kó kàn máa kó má ṣe nǹkan, kó má rí pé ó wá ṣòfò ọmọ, ó tún ṣòfò gbogbo àwọn nǹkan tó wà lẹ̀ fún Mohbad. Tó bá jẹ́ pé owó dídá náà ní kí bá mo gbọ́ bọ́ ti gba àtọ́dá lọ́ọ̀yà fún bàbá Mohbad. Bàbá Mohbad nílùú lọ́ọ̀yà, ó lọ́ láti gbé Wùmí fún rẹ̀ lọ sí court on his own, kí case ẹ̀ wà lọ́tọ̀ tó máa bá a ṣẹjọ́. Bí the other caller tó sọ bó ṣe sọ yẹn, kí wọ́n sue Wùmí tó freeze gbogbo àwọn owó Mohbad tó ń wọlé, kan freeze everything for now, because a lè separate the DNA from the autopsy from the death of Mohbad. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò ṣe separate. Wùmí DNA, the autopsy and the death of Mohbad, ta ló pa Mohbad, it cannot be separated because Wunmi is a prime suspect, and the fact pé Wunmi is a prime suspect, DNA yẹn ó di dandan because she has to gain. That is the first thing. Tí yẹn bá kú nínú ìbò bí o tó máa kọ́kọ́ wò ni pé who has the most to gain from the death of that person? That person is the number one suspect. Wunmi is the one, she is the one that has the most to gain in the death of Mohbad. So she is the number one suspect. It's unfortunate pé àwọn government wa bó ṣe ń treat wa, it's really really bad. And most of us in the diaspora, we think coming back home, it's like almost next to impossible. Almost next to impossible. Fún nǹkan tá à ń pè tí gbọ́ tá à ń fojú rí, it's just quite unfortunate. It's sad. It's very sad. Because ẹjọ́ yóò le rárá rárá, kò jẹ́ kò ní anything. Kò sí nǹkan tá à ń fọwọ́ bò ń bẹ̀. It's very obvious. Gbogbo àwọn nǹkan tí Sam Larry ṣe, Naira Marley, it's just too obvious. Gbogbo statement wọn, gbogbo àwọn statement tí Sam Larry wí yẹn nígbà tí mo bá ṣẹ̀kú, from what angle is it coming from? Ọwọ́ ti kọ́wọ́ náà síbẹ̀síbẹ̀ the governor did not see anything. The higher people in authority, they are not seeing anything. The police are not updating us. The Mohbad dad is not allowed to go and see the corpse of gbogbo àwọn all those things, just surprising things that can never happen in other places. I don't know. So ohun tí mo kàn ní kí n dá sí nìyẹn. Ẹ jọ, ìyàwó Mr.
Ẹ ṣeun.
Falana, ìyàwó Mr. Falana, Mr. Falana náà ni, kò sí àtọ̀ ní inú àwọn méjèèjì.
Níbẹ̀ ẹ ṣeun, ẹ ṣeun sir.
Mo lọ bàbá, mo lọ Mr. Falana, mi get anything against wọn.
Ẹ ṣeun. Ẹ ṣeun sir.
Káwa máa dá máa separate kó ní ìyàwó yẹn.
Ok.
Mi ò jọ.
Ẹ ṣe gan sir.
Ẹ ṣe, mo dúpẹ́.
Ẹ ṣe wá. Ẹ̀yin QH Radio family, ojú òkú ní tìyìn, because etí mo nífẹ̀ẹ́ lára gbogbo ẹ̀yin fans mi ni pé Ọlọ́run fún yín ní làákàyè, ó fún yín lóye, ìròrí oníkálukú yín dẹ̀ yàtọ̀, responsible person dẹ̀ ní gbogbo yín. Ṣùgbọ́n a máa ń agree to disagree gbà míì pé ok, tí wọ́n sọ yẹn o, ìrònú tèmi yàtọ̀ o, báyìí ni o. Níbi tí gbogbo wa bá ti sọ̀rọ̀, a máa padà gẹ́ẹ̀tì nǹkan kan jáde náà ni. Ẹ ṣe gan ni tí ẹ ń gbọ́ wá. Ìpolówó fíìmù Okùn Ayé òun ni àfimọ̀ dágbére lórí ètò yìí. Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wá o. Quadri Hamzat òun ló kọ mi. Á tún pàdé ní abala kejì ètò wa láìpẹ́ láì jìnnà. Kó tó dìgbà náà, tẹ́ ẹ bá ti gbọ́ ìpolówó sinimá Okùn Ayé tán, á wàá padà sórí àwọn orin Yorùbá tá à ń fún yín lọ́lọ́kun òjọ̀kan tẹ́ mọ̀ jẹ̀gbádùn. Ẹ ṣeun, àdúpẹ́ lọ yín o.
Sinimá titun Okùn Ayé.
Orí oko okùn oko okùn ayé máma kọ́ wa lẹ́sẹ̀. Àgbẹ̀ńlá bìkan ní àdébáfún akínlàwọ̀n níjọ́ tó ní sí ọ̀run ránṣẹ́ síta yé. Èrò òkú èrò ọ̀fà àrífàjọ́ ní bíjí tẹ. Tètè balẹ̀ àtàrí ìpọ̀nà ní mo dé ilẹ̀ ní mo tẹ kí n tó tẹ pé omi sẹ́lẹ̀ rú ní òmù kègbè. Tí wọ́n bá gbìgbò níwọ̀n tí sọmọkùnrin gbọ́ pọ́ sí. Ikú gbẹ́rù rẹ o, ọmọ sọ. Agbígbó gbẹ́rù rẹ o, ọmọ sọ. Àgbìgbò àrùn gbẹ́rù rẹ, ọmọ sọ o.
Mo tún dé lákọ̀tún òbúrúbàjì gan. Aṣíwájú Wálé Lawal Bàbá Promo. Agbára gba sinimá titun tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe. Okùn Ayé ni mo pe àkọlé ẹ̀. Ìtàkùn igbó nìkan ní kọ́ni lẹ́sẹ̀ tá a yàdá bẹ́ẹ̀. Okùn ayé bá kọ́ni lẹ́sẹ̀ ó kà ti yọ. Sinimá titun Okùn Ayé. Adébáyọ̀ Tìjàní ló bá ń direct ẹ̀. Àkàkà táwọn superstars òṣèré gbogbo ló bá ń kópa nú ẹ̀. Multi-million naira project ni. Ó ti wà lórí YouTube Damj TV. Ẹ click sórí ẹ̀kẹ́ ríran wò. Okùn Ayé, Mysterious Rope. Iṣẹ́ bàbá iṣẹ́ ni. Ó mi gbogbo àgbáyé títí tí.
Àgbìgbò ibi gbẹ́rù rẹ,